To Yoruba class. Today, we're learning about greetings in Yoruba. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Welcome. Please note that Ẹ is for respecting older person. For instance, your mom, your dad, or anyone that's older than you, you want to respect them, you use Ẹ in Yoruba. Ẹ káàbọ̀. Welcome. But for age mates, you don't need to use Ẹ or someone that's younger than you. So you can simply say, Káàbọ̀, welcome, to someone that's your age mate or younger. Ẹ káàárọ̀. Good morning. Ẹ káàsán. Good afternoon. Ẹ kú ìrọ̀lẹ́. Good evening. Ó dàárọ̀. Good night. Ẹ kú iṣẹ́. Well done. Bravo. Good job. Ó dàbọ̀. Bye bye.
Ẹ káàárọ̀, good morning. Ẹ káàsán, good afternoon. Ẹ káalẹ́, good evening. Ó dàárọ̀, good night. Ẹ kú iṣẹ́, well done. Ó dàbọ̀, bye bye. Ẹ káàárọ̀, good morning. Ẹ káàsán, good afternoon. Ẹ kú ìrọ̀lẹ́, good evening. Ó dàárọ̀, good night. Ẹ kú iṣẹ́, well done. Ó dàbọ̀, bye bye. Ó dàbọ̀.